Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Òkìrì Òkò, sinimá Òkìrì Òkò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yẹn wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part one, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ tan notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé a gbé jáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yẹn wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part one, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ tan notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ̀ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀, máa indicate part one, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ turn notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ̀ wò, Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Ògiri Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Ògiri Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link bẹ́ẹ̀, máa indicate part one, ìyẹn Ògiri Òkò, Ògiri Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Ògiri Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Ògiri Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Ògiri Òkò part two kí wọ́n show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín mú wá, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Ògiri Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yẹn wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Ògiri Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Ògiri Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link bẹ́ẹ̀, máa indicate part one, ìyẹn Ògiri Òkò, Ògiri Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Ògiri Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ tan notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Ògiri Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, Àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section wípé Òkìrì Òkò part 2 kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part 2 kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part 2. Ẹ̀yin ti ṣetán tẹ̀ ń fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yẹn wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part 1, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part 1. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part 2 sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part 2 kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part 2 kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part 2. Ẹ̀yin ti ṣe tán tẹ́yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part 2 kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part 2 kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part 2 kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part 2. Ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yẹn wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part 1, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part 1. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part 2 sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part 2 kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀. Òkìrì Òkò part two, ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀, máa indicate part one, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ turn notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Ògiri Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Ògiri Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part one, ìyẹn Ògiri Òkò, Ògiri Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Ògiri Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ tan notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Ògiri Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Ògiri Òkò part two kí wọ́n show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín mú wá, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Ògiri Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Ògiri Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Ògiri Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part one, ìyẹn Ògiri Òkò, Ògiri Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Ògiri Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ tan notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Ògiri Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín.
Àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yẹn wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ̀ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part one, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yẹn wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ̀ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part one, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀. Òkìrì Òkò part two, ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní need kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part one, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ turn notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní need kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Ògiri Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Ògiri Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link bẹ́ẹ̀, máa indicate part one, ìyẹn Ògiri Òkò, Ògiri Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Ògiri Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Ògiri Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Ògiri Òkò part two kí wọ́n show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín mú wá, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Ògiri Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yẹn wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Ògiri Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Ògiri Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link bẹ́ẹ̀, máa indicate part one, ìyẹn Ògiri Òkò, Ògiri Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Ògiri Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Ògiri Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín.
Àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section wípé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part one, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ tẹ notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part one, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ tẹ notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀. Òkìrì Òkò part two, ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ̀ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Òkìrì Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Òkìrì Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link ńbẹ̀, máa indicate part one, ìyẹn Òkìrì Òkò, Òkìrì Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Òkìrì Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ turn notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Òkìrì Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Òkìrì Òkò part two kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part two kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part two. Ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Òkìrì Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Òkìrì Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ̀ wò, Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Ògiri Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Ògiri Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part one, ìyẹn Ògiri Òkò, Ògiri Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Ògiri Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ tẹ notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Ògiri Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment comment section yìí pé Ògiri Òkò part two kí wọ́n show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín mú wá, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wò. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé agbéjáde látọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì ló gbé sinimá Ògiri Òkò yìí jáde. Ẹ dẹ̀ ti mọ̀ wípé sinimá tí Àníkẹ́ Àmì bá gbé jáde, sinimá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, àti apá kìíní àti apá kejì. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí wọn wò tí ò ní rújú. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Nínú sinimá yìí, a máa rí àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, a máa rí kọ́ nípa ìdílé. Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé ó deep gan nípa ìdílé. Eléyìí a máa rí kọ́ nínú sinimá yìí. Ẹ wò, sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kẹ́ ẹ wò ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wo fídíò yìí, táyà báyìí ti wo sinimá Ògiri Òkò, òun ló yẹ kẹ́ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Báwo lẹ ṣe lè wo sinimá Ògiri Òkò yìí? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò, yóò ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá rí dájú pé ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link níbẹ̀, máa indicate part one, ìyẹn Ògiri Òkò, Ògiri Òkò part one. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie láti Àníkẹ́ Àmì TV, ẹ máa wo lójú screen yẹn ní direct lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two sinimá Ògiri Òkò yìí, báwo lẹ ṣe máa wò ó? Ìyẹn náà ò le, bẹ́ẹ̀ ṣe máa wò ó le. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ tẹ notification bell yín, ẹ lè rí update wa. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two kí wọ́n bá yín show ẹ̀, Ògiri Òkò part two. Ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Sinimá Ògiri Òkò yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ẹ ní fẹ́ ẹ lè wò tán kẹ́ wá tutọ́ dànù pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé yẹ kẹ́ ẹ wò, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀kọ́ àti ìmọ̀ ó sodo sínú ẹ̀ ni. Tí wọ́n bá ti wá mú sinimá wá sójú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín. Nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa níbikíbi tẹ́ bá wà. Kò ní nídìí kẹ́ ṣe máa search fún Ògiri Òkò part two kàkàkiri mọ́. Tẹ́ bá ti demand fún dáadáa, ó máa tètè mú wá sójú ìwòran yín. Tó bá ti wá mú wá sójú ìwòran yín.
Àwa máa ṣe update fún yín tẹ́ fi máa mọ̀ pé wọ́n ti ń show ẹ̀. So ẹ máa comment section yìí pé Òkìrì Òkò part 2 kí wọ́n show ẹ̀, Òkìrì Òkò part 2 kí wọ́n bá yín mú wá, Òkìrì Òkò part 2 ẹ̀ ń ti ṣe tán tẹ̀ ń fẹ́ wò.